Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin tẹ́ mi tiẹ̀ máa kí yín o. Ẹ̀yin olórí burúkú ẹrú, ẹ̀yin ọmọ ẹrú, ẹ̀yin màálù, ẹ̀yin agbẹnusọ olè Èkó, wèrè Èkó, olè Ìdúmọ̀tà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni Dayọ̀ Amusa tó ṣe fún yín? Ó ṣe ń tọ̀ ọ́. Ṣé bí ọ̀gá yín bá ń ṣorí burúkú, ìyẹn wá mí pé káláyọ̀ títí ẹ̀ kó má yọ̀ mọ́? Èèyàn post nǹkan sórí péèjì ẹ̀, táì post ẹ̀ jẹ́jẹ́, ó ṣe ń tọ̀ ọ́. Ẹ ti sáré refer, ẹ ti sáré assume pé ẹ Lizzy ló ń bá wí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní body shame ẹ ní ẹ ó bímọ, kò ní bàbá ọmọ tí ẹ má dà. A gbọ́ nínú ìwé ìtàn wípé gbọ́kọ lọ́kọ, a dẹ̀ gbọ́ nínú ìwé ìtàn pé ó mọ́kọ lọ́kọ sábẹ́. Wàláì tàláì, gbogbo ọ̀nà ló fi better tí yín, ló fi better olórí burúkú tẹ̀ ń gbèjà, because mi ì mọ nǹkan tó kan tiẹ̀ pẹ̀lú tí yín. So nǹkan tó ti wá ṣẹlẹ̀ sí yẹn, èèyàn gbúdọ̀ post sórí péèjì ẹ̀ mọ́, kò gbúdọ̀ sọ̀rọ̀ mọ́, torí pé ẹ̀yin lẹ̀ ń bọ̀, ẹ̀yin aláyé bàjẹ́. Lizzy ṣọ́ráyé ẹ̀ lòdì ọmọ bọ̀tí, ó dìdí ó ṣàdé, ó post ẹ̀hún nìkan. Comment section yẹn bad, comment section yẹn ó bad. In fact, èébú kìkì èébú báyìí lọ́ bẹ̀rẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀. It's better you change. Ṣé wọ́n nìkan ló wà láyé ni tó jẹ́ pé kò tiẹ̀ wá séèyàn tó fẹ́ràn ẹ̀? Kí ló dé? It's better you change and you change for good. Fọlá gan ṣe birthday, Facebook ò dá tó yẹn lọ́jọ́ birthday ẹ̀. Facebook kò dá bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn post ẹ̀ dáadáa, gbogbo ẹ̀mí tìtìtìtì. Ó wá ṣe birthday, ọjọ́ birthday ẹ̀ wá dàbí pé èèyàn ṣọ̀fọ̀, gbogbo ẹ̀ wá dá lọ. It's better you change kó tó wá máa preach, kó tó máa quote Bible sìn, kó tó máa quote Bible, kó o change. I am shy gan tó post ẹ̀ gan, ó mú sọ lẹ́nu kúrò ní pé jẹ́ n ṣáà post ẹ̀ torí mi ì fẹ́ wàhálà. Òun ni posting tí I am shy tó post ẹ̀ yẹn gan, ó fi mú sọ lẹ́nu kúrò ní. Ah, èèyàn kan dìdí ṣàdédé post ẹ̀, comment section ò sí ẹ̀ favour ẹ̀ rárá rárá. Gbogbo àwọn tó wà ń bẹ̀ báyìí tó ń comment under post yẹn báyìí, èébú ni, èébú ni, èébú ni. Ah ah. So tá bá tẹ̀ sọ wípé àwa ń bíbà yìí o, bóyá torí pé wà àti Anamáyọ̀wá ẹ̀ẹ́jọ́ ṣe mọ́ o lè a ṣe ń bú o. Àwọn tó kù tó ń comment tó ń bú ẹ ń kọ́? Àníwá ẹ̀ ò dáa, kò séèyàn kankan báyìí tó gba tiẹ̀, kò sí èèyàn tó gba tiẹ̀, because àwọn èèyàn tí ò ṣẹ̀, wàá bọ́ sórí social media, wàá bẹ̀rẹ̀ sí ní pàyàjọ́, wàá máa ṣépè tọmọtọmọ wọn, wàá máa gbé wọn ṣépè. Ó mọ̀ wípé gbogbo nǹkan lèèyàn lè dáríjì èèyàn, but ẹni tó bá ti ń ṣépè, tó ń ṣépè fọmọ lọ́mọ, ayé ò lè dáríjì láyéláyé. Ní tó bá ti lè mú ẹ tó ti mọ́mọ lọ́mọ báyìí tó ń ṣépè fún, kò sí nǹkan tó lè ṣe táyé lè fi gbá sísè ẹ. O lè búyàn kó o sọ̀rọ̀ normal, but tó bá ti lè mú ẹ tó o bí tó o mú tọmọ mọ́, ṣé wàhálà oṣù 9 la fẹ́ sọ ni? Ìgbà tó jẹ́ pé lórí ibú ẹ, o ò làbú ẹ bí ọmọ, o ò lè mọ bó ṣe ń rí. Kò sẹ́ni tó lè sọ fún mi pé o làbú ẹ bí ọmọ. Tó o bá la òbó ẹ tó o fi bí ọmọ, tó o jẹ̀rora 9 months yẹn, wàláì, o ò ní máa ṣépè bó ṣe ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ yẹn, because ara abiyamọ máa ta ẹ́ wípé no, torí pé àwọn tó ń ṣépè fáwọn ọmọ wọn yẹn, torí pé wọ́n la òbó wọn, wọ́n fi bí ọmọ, wọ́n mọ bó ṣe ń rí, òun ni wọ́n ṣe ń ṣépè fáwọn ọmọ ẹ̀ padà lọ́n ṣe máa ń fi ẹ́ lẹ̀ fún wọn lọ́rùn, because kò easy. Ṣé táláboyún ò ní rọrùn sùn ni la fẹ́ sọ ni? Ẹrù oṣù 9, kẹ́nìkan wá jókòó kó fẹ́ bo olórí burúkú sórí social media, kó wá máa gbé àwọn ọmọ ṣépè, tó ní pé kó nítorí pé àwọn ìyá wọn o, wọ́n sọ̀rọ̀ òun o, wọ́n ṣe gbá o, wọ́n ṣàwo o. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, yín náà ẹ wá ń pọ̀n lẹ́yìn ẹ̀ ń bá kì tíyín náà sì ń bọ̀. Wàláì tàláì, tíyín ń bọ̀. Ó ń ṣe ní ẹyọ kọ̀ọ̀kan ni. Wàláì tàláì, tíyín ń bọ̀.